Pé nọ́mbà yín.
08147 18 62 21.
47 18 62. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081 47 18 62 21.
0 47 18 62.
Yorùbá Dùn.
Mo fẹ́ kó gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá. Kó gbàdúrà, ẹ bá ń gbàdúrà.
Ẹni kú sọ́nà bí èéfín.
Àṣẹ.
Ẹ máa jóúnjẹ ọmọ.
Àṣẹ.
Ẹ ti jìyà lórí ọmọ, ẹ ní jìyà lọ́wọ́ wọn. Ọmọ máa tọ́jú yín. Àwọn ọmọ yín máa ṣàṣeyọrí. Ẹ̀yin náà máa ṣàṣeyọrí.
Ah, Bàbá Sam, ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa. Báwo lẹ ṣe máa já ewé?
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Yọkàn ní kẹ́ lọ já?
Bẹ́ẹ̀ni.
Bí ibo, ẹ ṣàlàyé fún wa.
Ọlọ́run á rán mi pé kí lọ já ewé fún àwọn èèyàn tó bá ti wù mí tí mo fẹ́ ṣiṣẹ́ fún.
Tó bá ti wá ní kẹ́ lọ já, ẹ bá lọ já?
Bẹ́ẹ̀ni.
Mọ́mí yín wá sọ̀rọ̀ kan, wọ́n ní tí àwọn bá ń ṣe ẹ lè má gbà lọ́wọ́ àwọn.
Bẹ́ẹ̀.
Kí ló tẹ mọ́ fi gbà?
Torí ewé tí mo bá jẹ́, wọ́n máa máa kọ́. Màá dẹ̀ sọ fún wọn pé kò ṣe ewé tí mò ń jẹ́ nìyẹn.
Ókè, orú ewé gẹ́gẹ́ ló ń jẹ́?
Bẹ́ẹ̀.
Bí báwo, ẹ ṣàlàyé fún wa, àwọn èèyàn fẹ́ gbóhùn látẹnu yín.
Tí àwọn èèyàn bá ti wá, mo máa sọ message fún wọn. Torí tí mọ́mì mi tó bá ti kan wrong ewé, màá dẹ̀ sọ fún wọn pé ewé tí mi ò sọ, òun ni wọ́n ń kọ.
Ok, ẹ má bínú.
Ìwé ẹ̀ wà nílẹ̀.
Ẹ mo mọ̀.
Ẹ ti understand nǹkan tó sọ yẹn, tó bá ti darí ìgbẹ́ ṣe wà ń sìn.
Ẹ gbé máìkì yẹn sẹ́nu.
A máa lọ kó àwọn òwe yẹn wá sí, ẹ máa rí iṣẹ́ rí. Tí àwọn èèyàn bá pọ̀ ń ta, wọ́n máa mú number one, number two. Táwọn èèyàn bá ti jókòó, omi máa wà nílẹ̀ báyìí, ẹ máa tẹ́wọ́, á ṣe prayer fún yín. Èmi náà á tẹ́wọ́, á ṣe prayer, torí pé èmi náà tí mo fẹ́ bá ṣiṣẹ́, bóyá àbọ̀dé náà lè wà lára mi, á kọ́kọ́ fi ewé yẹn kọ́kọ́ tú mi sílẹ̀ nù. Á wá dárúkọ ewé. Tó bá ti dárúkọ ewé yẹn, torí iṣẹ́ ẹ̀ ó ní register, ewé tó bá ti dárúkọ, màá kọ́. Ẹ mọ̀ pé ó lè sáré sọ pé ewé má fọkọ, ewé àjẹkọ̀balẹ̀, ewé kìíní kan tó bá kọ́, màá kọ́. Ibi tó bá ti ń rush mi yẹn, ó lè jẹ́ ewé òmíì ni màá lọ kọ. Tí bá wá kọ́, àwọn tó níṣẹ́ yẹn gbogbo, ẹ mọ̀ pé kan tó táwọn torí ẹ̀ wá nìyẹn, àwọn ti cram ẹlòmíì báyìí, á mú fóònù, èmi ò ní mọ̀ o, wọ́n máa ti máa record, èmi ò ní mọ̀ ṣẹ́ mo sà bóun ṣe ń dárúkọ ewé yẹn, record ti cram ẹ̀. Nígbà tó bá wá, tèmi bá wá kọ, òun máa wá sọ fún mi pé Fọlákẹ́, kò ń ṣe ewé tóun dárúkọ fún mi ni mo kọ yẹn. Àwọn yẹn máa yẹn, àwọn yẹn wá sọ pé bẹ́ẹ̀ ni ìyá bàbá Samuel. Táwọn bá máa gbé fóònù jáde, ó máa wá yàtọ̀ sí èyí tèmi ti kọ. Èyí tóun sọ yẹn gangan ló máa wà nínú kinní yẹn, ló máa wà lórí fóònù wọn. Ó máa ń correct mi torí ó máa ń kó rọ́ṣì bò mí pẹ̀lú ewé ni. Tèmi ó lè ní wàjẹ́ bá lè ewé kinní kan, èmi máa lọ gbé síra wọn. Nítorí tá bá dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ yẹn, nǹkan tí a kọ sílẹ̀ yẹn, ewé ẹ̀ lòun máa lọ já. Tí a bá wá rí ládùúgbò, a máa wá mú ìwé yẹn, nǹkan tó dárúkọ ìwọ̀n la máa fi wá ewé yẹn lọ. Tí bá dẹ̀ lọ kọ ewé òmíì, iṣẹ́ yẹn ò ní jẹ́.
Ó tẹ bá lọ kọ ìwé mi, iṣẹ́ yìí ò ní jẹ́.
Bẹ́ẹ̀ ni sà, máa lọ kó àwọn ìwé wa sí ìwé tá ti ń lò láti pálásì bọ̀. Ó máa ń sọ fún mi pé kí n má dànù ìwé yẹn ga tó yìí, ẹ má dẹ̀ rí, òun ló máa ń dárúkọ ìwé bẹ́ẹ̀. Máa lọ kó wá sí i torí iṣẹ́ ẹ̀ ní ètò.
Òkè, tó bá ti dárúkọ ewé yẹn, títí yín ni pé ẹ gbọ́dọ̀ ṣe mistake.
Mi gbọ́dọ̀ ṣe mistake.
Tẹ bá ṣe mistake, ó máa mọ̀.
Ó máa mọ̀. Ewé yẹn ò ní, iṣẹ́ yẹn ò ní jẹ́ sá o. Ah, daddy.
Ok, mo fẹ́ sọ̀rọ̀ nsìn. Tó bá sọ pé ewé àjọ ọ̀bàlẹ̀, ewé túdè, ewé kìíní kan, tó bá dákọ bí ewé bíi márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Now, tẹ bá kọ́, tẹ bá ṣe mistake, tẹ ẹ̀ ti ṣe ogbó ẹ lọ́tẹ́ ti ká lọ, tó bá padà ń gbọ́ kínní, yọmọ fẹ́ ṣe mistake.
Ó bẹ́ẹ̀ ni, ó máa ní kò ń ṣe òun. Bẹ́ẹ̀ ni. A ní kí n má bàṣẹ́ òun jẹ́, bóyá rí gọ́là sọ yìí sá o. Ah, ó yẹ ká ti ju yín lọ.
Yóò pè Fọlákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn jẹ́ Fọlákẹ́ láti ilẹ̀?
Mi ìjẹ́ bẹ́ẹ̀ o. Òun ló sọ.
Ẹ bá ń gbé fún bàbá Sam. Bàbá Sam, kí ló tẹ fi ń pe mọ́mì yín Fọlákẹ́?
Torí mo like orúkọ yẹn.
Ẹ like orúkọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tẹ fi like orúkọ yẹn?
Torí orúkọ yẹn ó dùn mọ́ mi.
Ó dùn mọ́ yín lẹ́nu?
Bẹ́ẹ̀.
Ẹ like ẹ lẹ́sẹ̀ wá sọ wọ́n Fọlákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ok, Fọlákẹ́ lẹ mọ̀ pé mọ́mì yín?
Bẹ́ẹ̀.
Now, àwọn ewé tẹ wá mọ́ já yẹn, tẹ bá lọ já ewé yẹn, so níbi, ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ṣé ewé gẹ́gẹ́ lórúkọ tẹ̀yìn gẹ́gẹ́?
Bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ kìíní yẹn ẹ̀ṣẹ̀ yé mi ń sìn ni. Ewé yẹn, n tó bá ti fọwọ́ kàn pé kéèyàn lọ lò ó, di dandan kó bẹ́ẹ̀ ni ẹ lára mú. Now, Ewé yẹn wá lè jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tí ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n tó ti fọwọ́ kàn án.
Yẹn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ sà.
Ọ̀rọ̀ yẹn ti yé mi. Àṣẹ ti gùn. Ìbá jẹ́ ewé túdè ni, tó bá fọwọ́ kàn wípé yóò ṣiṣẹ́ stroke, yóò ṣe náà nìyẹn. Okay, but ta ló fi sẹ́yìn ẹran yín? Ẹni Ọlọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń jẹ́wé lọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe mọ̀?
Ọpọlọ mi ni.
Ọpọlọ yín ni?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé dàda ni wọ́n ń gbà tẹ́ bí wọn ni?
Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe wà náà.
Irun ẹ̀gbọ́n gùn dé bíbá.
Àgùntàn agé ni.
Ó gùn dé bíbá
Ìgbà tó pẹ́ 7 years la gé, òun ló sọ pé òun fẹ́ gé.
Ok, ẹ ṣe ok, àwọn náà sọ pé àwọn fẹ́ gé àbí? Ẹ but Baba Sam, ṣé ẹ ṣì máa padà gẹrun yín àbẹ́ ẹ fẹ́ gé?
Sá. Tó bá wù máa gé padà.
Tó bá wù yín?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti gùn ó máa
Tó bá ti gùn ẹ gé padà àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ kìíní yẹn ṣe yé mi ni. Ewé yẹn ó lè máa ṣiṣẹ́ fún míì lọ́dọ̀ ẹlòmíì o, ṣùgbọ́n lọ́dọ̀ tí bàbá Sàámú o, tó bá ti fọwọ́ kàn nǹkan yẹn ló gbọ́dọ̀ ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ yẹn ti yé mi. So ń sìn báyìí, ṣé tẹ́ bá ti fẹ́ mọ́ lọ church, church wo ló wù yín kẹ́ mọ́ lọ, àbẹ́ẹ̀ láì kẹ́ mọ́ lọ church?
Mo like kí n máa lọ church.
Kí ló dé?
Torí mo máa ń ka Bible.
Tẹ́ bá ka Bible, kì í lẹ mọ́ kà ń bẹ̀?
Mo máa ń ka pé kí àwọn family mi kí wọ́n lówó.
Kí wọ́n lówó.
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ewé tẹ̀yẹ̀ mọ́ fi lówó náà wà?
Bẹ́ẹ̀ni.
Ewé tẹ̀yẹ̀ bá já, èyàn ò fi lówó wà?
Bẹ́ẹ̀ni.
But irú ewé yẹn, ta ni mọ́ sọ kinní yẹn fún yín?
Ọlọ́run.
Ok, ọ̀rọ̀ yẹn ṣe yé mi ni. A jẹ́ pé Ọlọ́run gan ló lewé àtegbò. Baba Sam, ó yẹ wá gbàdúrà fún gbogbo wa báyìí, àwa tá a wá láti tá a wá, ẹ gbàdúrà fún mi.
Sá. Ẹ̀ní kú sọ́nà bí.
Àmín.
Ilé-iṣẹ́ yín á ga.
Àmín.
Wọ́n ní jóná ilé-iṣẹ́ yín.
Àmín.
Ilé-iṣẹ́ yóò ní jóná.
Àwọn iléeṣẹ́ wọn ò ní jóná. Àmín. Àmín.
Ẹ máa máa lówó sí i.
Àmín.
O Jésù.
Màmá máa lówó sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lówó sí i. Èyí tó ti wà nílẹ̀ ó túbọ̀ máa pọ̀ sí ló sọ fún mi.
Ok, a jẹ́ pé tó bá ti fẹ́ sùn lálẹ́, àárín àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni mọ́ sùn.
Wọ́n máa ń sùn sórí bẹ́ẹ̀dì tiẹ̀ ni.
Ok, òun gangan ní titi ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ bàbá like láti jẹ́ kó máa sùn lẹ́gbẹ̀ẹ́ àwọn.
Sá.
Ẹ like láti jẹ́ kó máa sùn lẹ́gbẹ̀ẹ́ yín.
Òun àti díẹ̀ náà jẹba sábà máa jẹun sùn gbà mí tó bá wù mí máa sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀.
But ìgbà tó bá sùn, tó ń bá sùn pẹ̀lú ìyá rẹ̀, ṣé ìyá rẹ̀ ò kí ń lálàá? Bá ń gbé máìkì fún mọ́mí ẹ̀, ṣé ẹ̀wà kí ń lálàá?
Ah, daddy, àlá tí mo máa lá ni pé aláìṣẹ́gun.
Náà mo ń sọ.
Sọ bẹ́ẹ̀ ni sà, aláìṣẹ́gun, torí oríṣiríṣi ìgbà tí mi ò wá tí mi tí bí alá oríṣiríṣi ọjọ́ lójú oorun, wọ́n ṣe gbá, wọ́n ṣe oríṣiríṣi ní wọ́n aláìgbà tí ó ti wá sí ìdílé wa, ogun ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ nínú ayé mi gangan fún ara mi. Ah, ó ṣẹ́gun nínú ayé mi gangan fún ara mi sà. Ẹ wo sà, thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní baba Sam.
Mo dúpẹ́, mo dúpẹ́, ẹ wo, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Bọ̀.
Ọ̀yá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ, ọ̀yá ṣe láṣẹ pé bàbá
ṣe láṣẹ pé.
Ó ní kẹ́ ẹ polongo ògo òun.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí irú àwọn ọmọ báyìí, wọn ì wọ́pọ̀ nílùú.
Yes, sir.
Mi sọ pé a lè rírú ẹ̀ náà láwọn ẹ̀yà kan nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọn ì sábà wọ́pọ̀. Ariwo tiẹ̀ la gbọ́ jù. Irú ẹ̀ náà tún lè wà ọṣẹ́ mọ̀ pé àìrìn jìnnà lèèyàn lábùkí ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ̀ bá rí jìnnà dáadáa, èèyàn ò rí oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n èmi ò tí ì fẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí rí. Ara àwọn ọmọ kan tó sọ pé wọ́n mọ́ kéwú, wọ́n kéwú sí ní ọwọ́ wá pé kinní kan, oríṣiríṣi ni àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n mo kí gbogbo wa o nílẹ̀ yìí àti ní diaspora. Ẹ jẹ́ kí n ṣàfihàn ojú ọ̀run bàbá Sam kí gbogbo owó rí òun nìyẹn o. Wọ́n ẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 8 ni, ọmọ ọdún 8 ni wọ́n. Ẹbí wọn nínú August, nínú August 28 ní 2017 lẹ́bí wọn. Wọ́n ti pé ọmọ ọdún 8 báyìí. Bàbá Sam, iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ní ayé yín o.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ní ayé yín o.
Àmín.
Kí ni nǹkan tí ẹ like? Irú oúnjẹ wo lẹ máa ń jẹ? Tẹ like?
Iyán. Iyán.
Kí ló tẹ fi like iyán?
Torí Àkúrẹ́ ni wọ́n bí mi sí.
Kí ló sọ?
Ó ní Àkúrẹ́ ló bí òun.
So inú dáàdi yín àti mọ́mí yín, ta lẹ like jù?
Daddy àti mummy ni.
Ní èwo lẹ like jù náà méjèèjì? Tábà tiẹ̀ ní kẹ́ mẹ́yọkẹ́, èwo lẹ máa mú?
Àwọn méjèèjì.
Èwo lẹ máa mú? Èwo lẹ tiẹ̀ máa mú? Ok, ta ló máa ra nǹkan fún yín jù?
Mummy àti daddy.
Mummy àti daddy ni. Ṣùgbọ́n ta lẹ like mọ́ sùn sọ́dọ̀ rẹ̀ náà méjèèjì?
Mummy àti daddy.
Mummy àti daddy náà ni.
Bẹ́ẹ̀.
Ta ló ṣé wọ́n nà yín rí?
Rárá.
Ẹ daddy, kí ló tẹ̀ kí fi ń nà? Ẹ̀yin kò fẹ́ jẹ́ gbá. Ṣe pé tí bàbá bá ti bímọ tó jù lọ, bàbá ẹ̀ rẹ́rìn ni, ẹ bá gba máìkì lọ́wọ́ bàbá.
Ojú la máa fi ń bára wa wí. Ojú tí máa sì ṣojú báyìí, ó ti mọ̀ pé mi ìfẹ́ kan yẹn.
Bàbá Bàbá, kí nǹkan kan tiẹ̀ lọ gbé lọ́yọ̀, kẹ́kọ̀ọ́ á lọ wá bíi blálà kẹ́kọ̀ọ́ wá bo lórí.
Ó máa kún un bẹ́ẹ̀ ni. Kí màá mú jẹ yóò kò sẹ́sẹ̀ tí mo ṣẹ̀ débẹ̀. Wọ́n ti jíṣẹ́ fún mi dáadáa.
Ok, ẹ̀yin gan ti mọ̀.
Wọ́n ti jíṣẹ́ fún mi Wọ́n tẹ̀ ti sọ pé ó máa ṣe jọ̀gbọ̀n, ó ṣe jọ̀gbọ̀n bó ṣe wà ẹ̀.
Ẹ mọ̀ pé bàbá yín lọ.
Tó máa wà tá máa fi nà án, tá máa fi bá wí, ká ló má dẹ̀ sọ òdì sí.
Ẹ ti sọ fún yín.
Wọ́n máa
Sọ ẹ̀yin gan gbà pé bàbá yín ní mẹ́wẹ́lẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kí gbogbo wa àwọn ọmọ ṣe láṣẹ Èdùmàrè. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti ń ran bàbá Samuel lọ́wọ́ láti máa tú èèyàn sílẹ̀, Ọlọ́run yẹn yóò tún ọmọ fún wọn lágbára.
Àmín, àmín.
Ẹ̀mí ló rán ẹ wá, bàbá Samuel, ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé, láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé. Ẹ̀mí ló rán yín wá láti túdé kúrò lára àwọn tí èṣù dè mọ́lẹ̀. Ṣé kí n kọ́ yín lórí yẹn, bàbá Sam? Ẹ like ẹ. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé, láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé. Mo kí gbogbo wa, àmọ́ ọmọ ṣe o láṣẹ Èdùmàrè. Ẹ̀mí ló rán wa wá o, ẹ̀mí ló rán bàbá Sam wá láti túdè kúrò lára àwọn tí èṣù ń dè mọ́lẹ̀. Abó mọ̀ wípé kéèyàn wà nílùú òyìnbó kọ́mọ́ rí ìwé ìgbélùú gbà láti bí ọdún bíi 10, èṣù dè mọ́lẹ̀ ni. Kéèyàn wà nílùú òyìnbó láti bí ọdún bíi 10 kọ́mọ́ ní ẹyọ blọọkù ẹyọ kan ṣoṣo Nàìjíríà, pé ó ti ra blọọkù ẹyọ kan ṣoṣo rí, èṣù dè mọ́lẹ̀ ni o. Kéèyàn wà nílùú òyìnbó fún ọdún bíi 10, bó ṣe ń débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ò mọ̀ wípé ẹ̀wọ̀n ló wà. Torí nílùú òyìnbó wọ́n fún wọn lórí ọ̀fẹ́ àti pè, àti ọ̀pọ̀lọpọ̀ sì ní mọ̀ pé inú ẹ̀wọ̀n ló wà. Ara àwọn tẹ́sù dè mọ́lẹ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nílùú òyìnbó títí di bá ṣe ń sọ yìí, kókó wà Nàìjíríà gan, kó wà lóko bàbá rẹ̀, ó fẹ́ bẹ́tà. Ara àwọn tẹ́sù dè mọ́lẹ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà wà Nàìjíríà, ó ti lé ní ọmọ 50 ọdún, 50 years, kò níyàwó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì gan ò lọ́kọ, ó ti lé 50 years. Torí ẹ̀ lọ́lọ́run ṣe rán yín wá láti wá tú ìdè kúrò lára àwọn tẹ́sù dè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ́sù dè. Bàbá Sam, láti túdè kúrò lára àwọn tẹ́sù dè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ́sù dè. Bàbá Sam, ẹ mọ̀ mọ̀ ṣe o, yóò mọ̀ dùn mọ́ yín, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Ọlọ́run ti fún yín lórí ọ̀fẹ́ báyìí, mo sì mọ̀ pé tó bá yá yóò tún mọ̀ dàgbàsókè sí ni, yóò mọ̀ dàgbàsókè sí ni. Ẹ̀yin náà wà ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Irú wọn bàbá Sam yìí ń sìn báyìí, àwọn èèyàn mọ̀ ríran ọ̀run dáadáa. Ẹ dákun bàbá Sam, ẹ ṣàdúrà fún mi náà, ẹ bá gbé máìkì ní ẹ lọ, ẹ já gbọ́n lẹ́nu wọn.
Ẹni kú sọ́nà bí èéfín.
Àkọ́kọ́ nu o, àmín o.
Máa ṣàṣeyọrí. Àwọn ọmọ yín máa ṣàṣeyọrí. Ẹni kú sọ́nà bí èéfín.
Àmín.
Òkè lókè lẹ̀ máa máa lọ.
Àmín. Gbogbo ẹ̀yin ọmọ ìyẹn, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà nílùú èbó, bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn mi tí ń bẹ nílùú èbó.
Ẹni kú sọ́nà bí èéfín. Wọ́n ní deport yín wá sí Nàìjíríà. Ẹ máa gba owó ìgbélú yín. Tẹ́ bá ti ń wá ìgbélú yín, ẹ máa gbà ní USA.
Àmín, àmín. Mo wá fẹ́ kọ́ bá ń ṣàdúrà fẹ́ nìkan, mi ní dákọ rẹ̀, ṣùgbọ́n wà nílùú èbó bí mo ṣe ń sọ yìí, ó ti wà ń bẹ̀, kò Kò rí tajé ṣe. Bí gbogbo èèyàn ṣe ń sọ pé ìlú èbò dùn, ìlú èbò dùn, ìlú èbò korò mọ́ ní tiẹ̀ ni. Bá ń ṣàdúrà fún.
Ẹ̀ní kú sọ́nà bí èéfín. Ẹ máa máa rówó. Wọ́n ní deport yín.
Àmín. Kọ́lọ́n wa bá mi ṣínà fún wọn, àwọn tí wọ́n ríṣẹ́ ṣe mọ́ nílùú òyìnbó. Ẹlòmíì ti há, bàbá, ẹlòmíì wà ní òyìnbó ti há. Ẹ mọ̀ kan tó jẹ́ kó há, tó bá kú gan bẹ́ẹ̀ ọ̀hún yẹn náà sìn sí ọ há pátápátá. Kéèyàn sì wá ní òyìnbó kó ní bọ̀ọ̀lì ló mọ̀ ọ́n pé bọ̀ọ̀lì gan ló mọ̀ sún jẹ l'Amẹ́ríkà. Bàbá,
Ọ̀nà ńlá fún gbogbo wọn lágbára Ọlọ́run.
Bá mi ṣàdúrà fún wọn.
Ọ̀nà á là fún yín. Ẹ̀ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ọ̀nà gidi á là fún yín.
Àmín. Bá mi sọ fáwọn kan náà, má bínú torí ètò yìí ti fẹ́ parí. Bá mi sọ fáwọn kan náà tán wà nílùú òyìnbó, especially àwọn obìnrin wọ́n wà nílùú òyìnbó tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń làmìlaka kan dókè, ṣùgbọ́n wọ́n ń fèsì ìṣòro. Bá ń ṣàdúrà fún wọn náà.
Ẹ̀ní fèsì ìṣòro lágbára. Ẹ̀ní rógun wàhálà. Wọ́n ní kó wàhálà bò.
Àmín. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sùdé, láti túdé kúrò lára àwọn tẹ̀sùdé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sùdé.
Renix Shape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tí kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Tọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Shape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Shape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Shape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.